Alhamdulillah, alhamdulillah rabbil alamin. Adápẹ́ fún Ọlọ́run. So fídíò tí mo fẹ́ ṣe láàárọ̀ yìí kò ní pẹ́ rárá rárá. So a kàn fẹ́ yànnàná nǹkan kékeré báyìí láàrin bíi ìṣẹ́jú 5, tó bá jágùn gbogbo ìṣẹ́jú 10 lọ. Mo kọ àwọn kankan kalẹ̀, mo ní ẹ lọ fọkàn balẹ̀, nítorí pé tó jẹ́ kí n fẹ́ ṣe fídíò tí mo fẹ́ ṣe yìí ni pé àwọn messages pọ̀ ní WhatsApp kankan táwọn yẹn sọ pé, ah, bó o ní iṣẹ́ ti yàn mọ́mú Ògbómọ̀ṣọ́ tuntun míì ní kinní kan sí wàhálà wà dé báyìí kankan. So àwọn míì nínú àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ àbáwọn ọ̀rẹ́ wa lẹ́kọ̀ọ́ àbí ń bò míì pé, ah, wọ́n mọ̀ náà ti yàn mọ́mú míì, wọ́n sì kan àwọn ni ẹ̀. Àwọn tí ń bẹ́ ń talẹ̀ rúmbà, àwa tá à ń bẹ́ ń lé, ọkàn wa balẹ̀ gan, ẹ̀rù kankan ọ̀bà wa. Gbogbo ariwo ẹ ìmáàmù ẹ yàn máàmù kan wọ́n sì kan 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 ẹ, gbogbo eléhùn ariwo orí social media lásán ni. Ẹ àwọn kan gbáyà ní mọ́mù ta làwọn yẹn, rábítà ta ni rábítà? Àwọn ẹgbẹ́ ni tó kálukú kó jọ, àwa yìí náà ń bẹ́nu rábítà kan. Sòtọ́ ẹgbẹ́ ni oríṣiríṣi àwọn rábítà ló ń kálukú create, ẹ pé àwọn ọkọ̀ ẹ̀ ń yàtọ̀ síra wọn díẹ̀ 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 díẹ̀. So ẹgbẹ́ ó ní wọ́n dẹ́mọ̀ pé ẹgbẹ́ ni rábítà ni pé so àwọn náà ní CAC tí wọ́n register lábẹ́ gọ́ọ̀mẹ̀ntì, bíi tààwọn ṣe register, Nasfat, Kọ̀ríbù, nǹkan nǹkan ṣe register. Bí wù èmi kékeré mo ṣe register lẹ́sẹ̀ mi lábẹ́ ìjọba, òun làwọn náà register lábẹ́ kínní. So ẹgbẹ́ kan àpapọ̀ kan wọ́n wá sọ pé ìmáàmù tọ́ba bá yàn òun làwọn gbà ní màmú. So ìmáàmù Ògbómọ̀ṣọ́ kankankan wọn, ìmáàmù ààfin tí wọ́n di olóyè méjì, torí wọ́n ti ìmáàmù ààfin ti di olóyè méjì, congratulations to him. So wọ́n kú oríire. Olóyè méjì tí wọ́n dì ní pé wọ́n di ìmáàmù ààfin àti ìmáàmù rábítà. So oyè méjì tán jẹnu ìmáàmù ààfin ọ̀wá tó bẹ́ẹ̀ láti bọ́ síta kán sọ ọ́ jáde kán pé àwọn ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ fún àtó bẹ́ẹ̀. So ọba wa gan-an ní tí wọ́n fi ń jẹ ìmáàmù ààfin náà pè. So ìmáàmù ààfin lọ́ba, ẹ lọ mú press kan àbí ibi tẹ́ ti gbọ́ voice kan tó bá wá sọ́mọ̀ pé mo ti yàn ìmáàmù Ògbómọ̀ṣọ́ tuntun mi, torí pé àwọn gan mọ implication nǹkan yẹn. So nípa bẹ́ẹ̀ ni pé ẹ fọkàn balẹ̀, mímì kan ò ní mi Asheik Adoctor Alhaji Tolha Yunus Olùṣínà Ayélára the second, Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land, mímì kan ò ní wọ́n mí. So ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀, kò sí wàhálà kankan. So bó ṣe rí nìyẹn. Àwọn ariwo ẹ kíní kan nǹkan kan báyìí, wọ́n ti yọ ni, wọ́n yọ ni, wọ́n sì kan ni, wọ́n sì báyìí, ariwo social media ni, social media ni. Torí tá a fi mọ̀ ó ní pé téèyàn bá jẹ́ ìmáàmù ìlú, òun ni ó máa kírun nínú mọ́sálásí ìlú. So mọ́sálásí ìlú òun náà ni Ògbómọ̀ṣọ́ Central Mosque tó wà ní ọjà Agbó yẹn. Tó bá sọ yí pé bóyá ẹ ti yàn máàmù tuntun ẹ, tó bá di Friday yẹn, máa mú bọ̀ wá. Tó bá ti di Friday yìí, ẹ máa mú ìmáàmù tuntun tẹ́ ẹ yàn, ẹ máa mú bọ̀ wá sí mọ́sálásí ọjà Agbó kó wá kírun bẹ́ẹ̀, ẹ máa mú bọ̀ wá. So ọ̀rọ̀ tó wà ní kóòtù tí gbogbo yín kàn wá ń táwọn èèyàn kàn ṣe kínní, nǹkan tó kàn ń dùn mí tí mo wò ni pé ṣé àwọn èèyàn ò láròjinlẹ̀ ni, àbí ká sọ yí pé làákà ẹlòmíì, ká sọ pé làákà ẹlòmíì ò kún tó, tó pé tí ìbá ṣe pẹ́ ẹlòmíì ò láròjà pé làákà ò kún tó. Wọ́n ní rábítà wọ́n sọ pé ìmáàmù táwọn gbá ní ìmáàmù tọba, ẹ wà ń jubilate, ẹ wà ń jubilate bí ẹni pé authority kan, authority kan ń bẹ lọ́wọ́ rábítà láti yàn ìmáàmù kan ni. So nígbà tí èsì pé bóyá Ṣèyí Mákindé ló sọ̀rọ̀ àbí Tinubu ló sọ̀rọ̀ àbí kan tẹ wá ń jubilate, tẹ wá ń ṣe kan nílùú tó lọ́ba, tó níjó, tó lófin, nílùú tó yẹ sí pé constitution tá à ń lò kò tí ì yí padà. Ẹ wá ń jubilate, ẹ ń pariwo, ẹ ń ṣe kankan rà. Téèyàn bá ní làákàyè dáadáa, tó bá ní làákàyè dáadáa, èmi rò pé ìdùnnú kan mẹ́tẹ́ kẹ́ máa dunnú rí pé rábìtà sọ wípé ìmáàmù tó bá bá fílẹ̀ làwọn máa recognize. Rábìtà sọ bẹ́ẹ̀, ìmáàmù tó bá recognize, tó bá bá fàlẹ̀ làwọn máa recognize.
Òkè wọ́n wá ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ tuntun lélẹ́yìí, rábítà sọ bẹ́ẹ̀. Ìmáàmù rábítà ni ìmáàmù Ògbómọ̀ṣọ́ rábítà. Kò ní dandan kọ́ ni kí ìmáàmù Ògbómọ̀ṣọ́ máa lọ sí rábítà náà, dandan kọ́, nítorí pé àìmọye ìmáàmù rẹ̀kẹ̀tẹ̀ tí ò sí, tí ò lọ rábítà, tí ò sí rábítà. So rábítà wá jẹ́ pé authentic tí yẹn bá ti mẹ́mẹ́, àti pé wú àwọn kálíbà, wú àwọn ìmáàmù yẹn gan tán jẹ́ olódò, tán jẹ́ nǹkan kan gan, wọ́n lè dúró ń bẹ̀, nítorí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ rí tínú ń bì, àtàwọn àwọn tínú ń bí, àwọn tí wọ́n ń kọ́ kí pé wọ́n ti yàn mọ́mú, wọ́n sì kàn míì. Ìmáàmù ṣẹ̀ wọ́n ni o. Ọ̀nà tí ìmáàmù sì ti gbà ṣẹ̀ wọ́n, òun náà ni ọ̀nà òdodo tí ìmáàmù ń sọ. Ìmáàmù ti kọlu ọ̀pọ̀lọpọ̀ wọn pẹ̀lú àwọn wáàsí tawhid. So wọ́n á kàn lo avenue pé rábìtà sọ báyìí, rábìtà ṣe báyìí, ní wọ́n bẹ̀rẹ̀ sí avenue yẹn gbé káàkiri oríṣiríṣi àwọn page, oríṣiríṣi page lọ́tún, page lósì, page ní kinní kan. Ẹja lọ fọkàn balẹ̀. Àwọn àtàǹbẹ̀ lógun Ògbómọ̀ṣọ́ làwa wà. Ó yàtọ̀ sáwọn tó yẹ pé ṣe bla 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 tí wọn ò sí lé omi Èkó, omi Ìbàdàn, omi ibi kinní kan, omi ilẹ̀ Haúsá tó yẹ pé wọ́n kàn ń janu ìmáàmù kinní kan. Tẹ̀yìn bá tó bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin rábìtà tẹ̀yìn mọ́mù níjọ́ Friday yìí, ẹ máa bọ̀ wá. Àti tó lè dárìn inú yín àtẹ̀tí ò lè dárìn, ẹ máa bọ̀ wá sÓgbómọ̀ṣọ́, ẹ wá tẹ̀lé wá kírun. Ẹ̀wọ̀n ẹ̀wọ̀n lẹ́gbà lọ, nítorí pé òfin ni nǹkan wà nílé ẹjọ́. Ẹ̀ ń jọgbẹ́, ẹ̀ ń ṣe bla bla bla, ẹ̀ ń ṣe kíní kí mbẹ̀. Ẹ̀wọ̀n kí pàwọn fẹ́ dá wàhálà lẹ̀, àní wàhálà kan tá a dà á lẹ̀, ẹnìkan kan ń jánu ni, àní wàhálà kan. Ṣùgbọ́n tẹ́ ẹ bá tó bẹ̀, tẹ́ ẹ bá tó bẹ̀ níjọ́ Friday yìí, ẹ máa bọ̀ wá. Ṣebí Friday ló kọ̀ tó láì, ẹ máa bọ̀ wá. So àwọn oríṣiríṣi ní rábìtà tó wà lÓgbómọ̀ṣọ́. Ẹni sí rábìtà wà, ó pé méjì, níbo mi wọ́n pé mẹ́ta, oríṣiríṣi ọkọ̀. Àwọn rábìtà tí èyí tá à ń sọ yìí gan, àwọn gan orúkọ ọ̀tọ̀ ni wọ́n register. Àwọn kan ló register ọ̀kan tẹ́lẹ̀ tí wọ́n register League of Imam and Alfa in Yorùbá Land, Edo and Delta, kó tó di pé àwọn náà fẹ́ register, àwọn àrí yẹn register náà fi register rọ́bì tó tó làí mọ́ wàlúwòlámọ́ fi ìbíládì Yorùbá, ká tó lọ register ilé yẹn. So àwọn èèyàn ká kóra wọn jọ, wọ́n ní mọ́mù àtàwọn àáfàá nǹkan kan. Àwọn bàbá tó dá nǹkan yìí lẹ̀, wọ́n dá nítorí pé kíni? Nítorí tawhidul mùsùlùmí, nítorí ìṣọ̀kan àwọn mùsùlùmí ni, kí kó lè bàjẹ́ pé tawhidul kalima yóò bẹ, tawhidul kalima kó lè bá a máa bẹ láàrin àwọn mùsùlùmí. Hunaka farqu bayna kalimatu tawhid wa tawhidul kalima. Kó lè bàjẹ́ sí pé tawhidul kalima yẹn gbó ìṣọ̀kan, gbólóhùn ìṣọ̀kan yóò máa bẹ láàrin àwọn mùsùlùmí, pé àìjá kó àwọn gbogbo àwọn imam àtàwọn àfáà kankan níyà táwọn bàbá yìí fi dá lẹ́nu, most especially àwọn bàbá wa Sheikh Adam Abdullah Abdallah Al-Ilori rahimahullahu ta'ala. Níta fi dá lẹ́nu sí àníyàn tán wá fi dá nǹkan yẹn lẹ̀ sí, àníyàn yẹn wá ní àwọn tòní ṣiṣẹ́ lórí ẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ìkíláàsù ní yàdá nínú àwọn nǹkan tẹ́ ẹ sọ, ó ti fi hàn wípé nítorí pé ìmáàmù ò bá láìyín lọ, bóyá lórí ọ̀rọ̀ mufti, lórí ọ̀rọ̀ oṣù, àbí lórí ọ̀rọ̀ àwọn sọ̀hábà, àbí lórí ọ̀rọ̀ nǹkan kan, òun la ṣe ń gbé àwọn nǹkan yìí, la ṣe ń gbé ìgbésẹ̀ tá à ń gbé ìgbésẹ̀ yìí. Èmi ò bu anybody, mi ì gbé èbú o. So mi ì bu anybody. Gbogbo àwọn nǹkan tí mò ń kọ́ gan, mo kàn lè sọ pé a kì í gbà kàtà lọ́wọ́ akitì, pé tán bàbá ẹ̀rọ kan má bínú. Mo kàn lè sọ yí pé a kì í gbà kàtà lọ́wọ́ akitì, a kì í gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ, pé ẹni tó bá tó bẹ́ẹ̀, tẹ́ bá dá ọ̀tẹ̀ máa bọ̀. So àwọn kan náà, àwọn comment kankan nìyẹn. Omi lè ṣe pé omi lè ṣe kan, I don't care. But nǹkan tí mo mọ̀ ní wípé the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land, Asheikh Adoctor Tọ́lá Yunus Olúṣínà Ayélára the Second, àwọn sì ní authentic original Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land tí ò pé méjì. So gbogbo ayé dẹ̀ ń bẹ́ ń ta ẹni tó ń send message sí mi, àbáwọn tí wọ́n ń pè láti ta nǹkan nǹkan tẹ́ ń pè pé torí bẹ́ẹ̀ bá ti súnmọ́ yẹn náà ni yóò ṣe pè yàn. Ẹ ti gẹ̀ẹ́tì, ẹni tó bá súnmọ́ náà ni yóò súnmọ́, ni yóò pè tátọ́ tí àyà yẹn ń já. Ẹ fọkàn balẹ̀. Báwa ṣe ń sọ̀rọ̀ ẹ nísìn, ìsọ ojú owó, ìsọ owó ní bẹ́ẹ̀, ọkàn wa balẹ̀ gan. So bàbá yìí, ọlọ́wọ́ bá àlekè aláwọ̀ bá wa dúró tì wọ́n, Grand Chief Imam. So ẹnu ẹ̀ ń tì wọ́n ni wọ́n tì wọ́n pa ni wọ́n sì kàn ní irọ́ ni. Gbogbo tẹ́ ẹ sì ń wí nǹkan kan kìnìún kan lónìí, mọ́sálásí ọba lónìí kan, àpọ́nlé ni, àpọ́nlé ni mọ́sálásí tí wọ́n ti ń gba fíṣẹ̀bílì láì mọ́sálásí tí wọ́n sì pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ní bẹ̀ ní ọkọ́ ń bẹ̀. Àmẹ́yẹmẹ́yẹmẹ́yẹ ibikíbi táwọn ọba fún wọn lọ́fẹ̀ẹ́ náà, àmẹ́yẹmẹ́yẹ ibikíbi tán fún wọn lọ́fẹ̀ẹ́. Kí ló dé tí wọ́n máa kílèmù pé àwọn làwọn ní gbogbo ẹ̀ bẹ́ẹ̀?
Bọ̀ tí bí ti Islam ṣe wà ń ló fà bẹ́ẹ̀. Àwọn ò sọ àwọn ò rọ́bà fín o, àdẹ̀bú ọba. Wàhálà tó ń bẹ láàrin ọba àti imam, àwọn burúkú kan náà lọ dálẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ó sì lè padà parí. Tí ò bá dẹ̀ parí, fàmàrí àbà kó kálukú wọn bá tiẹ̀ lọ. Pé mi ṣe máa sọ̀rọ̀ tèmi nu, I don't care, nítorí owí tó ti yé bọ̀tà abẹ́lẹ̀ ń kó parí. Wáyé tá a ṣe rọ́bà fín ọba tọ́lọ̀ ọba àlekẹ́lá gbé lẹ̀ bọ́ ìwọ báyé sọ̀rọ̀ nísìn oríṣiríṣi kọ́nà mọ́lẹ̀ mọ́ ara arọ́ba fín kínní kan nítorí òpè mí. Ẹ ọmọ àlè Ògbómọ̀ṣọ́ nítorí òpè mí, mo ti sọ rí bó lọ́mọ àlè ní mí, bó lọ́kọ ní mí, kò sówó kan tó fẹ́ fún mi. Ẹ sì lè gbalẹ̀ mi tí mo rà tí mo kọ́lé sí, ẹ lè gbà lọ́wọ́ mi. Tó ti yé ẹgẹ́tẹ̀ ṣọ́ọ̀bù mi dẹ̀ ní ẹ lè wá kẹ́ wá kílèmù ṣọ́ọ̀bù mọ́ mi lọ́pẹ́ yìí lẹ ní pé ẹ kínní kan ọba bá lórí ohun gbogbo. Bẹ́ẹ̀ ni àwọn kẹ́límọ̀ àpọ́nlé tá a sì gbọ́dọ̀ mọ́ dó lórí ẹ̀ náà ni bọ̀mọ́ àdálíkà ìlú yìí, constitution Nàìjíríà ní gbogbo wa ń lò. Ọlọ́wọ́ ọba àlekẹ́lá sí lábẹ́ ní kọ̀ọ̀kan wa. So wàhálà tí ń bẹ láàrin ọba àti imam, ọlọ́wọ́ jù parí. Àwọn wàhálà yẹ tẹ̀ ń dálẹ̀ yìí ló fa gbogbo àwọn nǹkan wọ̀nyí. So nípa bẹ́ẹ̀, rábítà ìmáàmù ààfin, ẹ kú oríire, ẹ kú oríire, ẹ di ìmáàmù méjì. Ẹ kọ́kọ́ jẹ́ ìmáàmù ààfin, ẹ tó wá jẹ́ ìmáàmù rábítà. Tó ti yé bóyá àwọn rábítà wọ́n wá lè padà kọ́ mọ́ọ̀sì fún yín bẹ́ẹ̀ kẹ́ máa kírun, ká jẹ́ pé Central Mosque Ògbómọ̀ṣọ́ náà ẹ tún sọ di méjì nù. Tó ti yé bọ̀ níbi ṣètò jẹ́ Central Mosque ti ètò jẹ́ ti ìpìlẹ̀ gangan, bàbá wa Sheikh Adoctor Yunus Tọ́lá, òun náà ni ìmáàmù ọbẹ̀. Ó ní ó sì máa ṣe ìmáàmù ọbẹ̀ lọ títí láíláí. Ẹ̀mí gígùn àtàláfíà ara, Ọlọ́run ó jogún ẹ̀ fún bàbá yìí. Tó gbọ́ ẹ̀yin tẹ́ kàn ń pariwo káàkiri lórí social media, ẹ lọ sinmi. Nítorí bá wo kálukú nìkan kọ́, ẹ lọ sinmi. Nítorí bá wọ̀ ló lè kọ́ ẹ. Wọ́n ti yọ̀ mọ́mù, ara wọn ti balẹ̀, ògbólùtú bọ́nú mi. Ẹ Dr. Tọ́lẹ́à apariwo fún ọ̀gbọ́ kò sì kan àwọn ọ̀tánù tí mọ́mù ti sẹ̀ láì mẹyìmẹyì gẹ́gẹ́ bí tí mo sọ pẹ̀lú ọ̀rọ̀ tawhid. Tí mọ́mù ti sẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tawhid kankan, á bẹ̀rẹ̀ sí sunkún káàkiri ayé. Ẹ sunkún mọ́ níwọ̀nba ẹni àwa là ń sunkún káàkà máa wulẹ̀ sáláì kàńtà àwọn ọ̀rọ̀ yín ni. Àti àwọn lẹ́tà táwọn kan náà tán ní abẹ́ àwọn kan náà kọ lónìí l'Ógbómọ̀ṣọ́ yìí tán kọ lánàá bí kan ẹ kàńtà yẹn náà ń bọ̀. Tó bá yẹ pé fọ́ìsì tó wà ó ní fọ́ìsì pé ẹ ìmáàmù tuntun, congratulation kankan, àwa wá la dákẹ́. Àwọn èèyàn ó mọ wò lágbàáyé bí ìgbà pé ẹ̀jẹ̀ lọ, bí ìgbà pé òótọ́ ni. Ìyẹn ló fa táwa náà fi ń sọ̀rọ̀ tá a fi ń kàńtà yín ipe káyé lè mọ̀ yí pé irọ́ lásán ò lẹ́ ń pa, irọ́ lásán ni. Ẹ kò sí wàhálà kankan l'Ógbómọ̀ṣọ́, ọkàn wa balẹ̀. Ọ̀tọ̀lá aláàkírun. Bẹ́ẹ̀ ni àwa yìí go the Central Mosque kó tó di pààlọ́ mọ́sáàsì wa, á dẹ̀ sí live video níwájú Central Mosque gan tẹ́ẹ̀rí wípé ibẹ̀ la wà tìdùnnú tìdùnnú ni. Ẹ rí i pé ẹ̀rín tẹ̀rín là fi ń sọ̀rọ̀, tí túmọ̀ sí pé kò sí nǹkan kan tó bà wá nú jẹ́, inú wa ń dùn, inú wa ń dùn. Ìmáàmù alálùbáríkà la ní ẹgbẹ́ síra wọn ká yẹ̀ wò. Nígbà wọn náà ṣe interview fún wọn, gbogbo alámọ̀ pé interview yẹn òótọ́ ni, torí pé ẹni ó gba number one náà á rí ìsìn number one lára rẹ̀. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ọmọ kéwó, dókítà rẹ̀ bóyá wọ́n bò ní ẹ tí ọba ọmọ kéwó tó yẹ pé wọ́n dágbọ́n sí dókítà rẹ̀, ṣé bíi ti ètò ẹgbẹ́ wà ní, ṣé bíi tèyún ni, ṣé bíi tèyún ni? Sokọ́lọ̀ ọba kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ṣé wàá rí alimarihu àdúwò mọ́ jahulabi, ọmọ èèyàn máa ń sọ̀tà tí ọmọ ní ìwọ tó kọjá primary school, secondary school, ọwọ́ ń pẹ́ nìkan ó dágbọ́n sí PhD ni. Ìwọ náà lọ́kọ́ lọ dágbọ́n sí kó rí sọ máa dágbọ́n sí nǹkan báwọn ni dédé rìn kọ́ ní dágbọ́n sí PhD ni, kò bá jẹ́wèé lóní ọlọ́kà mẹ́, ìwọ náà lọ̀kan bẹ̀ kọ́ káwò. So nípa bẹ́ẹ̀, kò sí wàhálà kankan. Bàbá wọn ọba ní kọ́lọ̀ ọba àlekẹ́lá bá kún lọ́wọ́, kọ́ wa kún lọ. Àwọn kíní wọn fẹ́ dàlú Ògbómọ̀ṣọ́ wù, tí wọ́n bá dẹ̀ dálẹ̀ tán wọn sí ń bẹ̀. Gbogbo àwọn tó ń pe àwọn rábítà ní ìsìn tí wọ́n sọ pé kíní kankan, tí wọ́n bá dá wàhálà lẹ̀, kò sí nǹkan kan tí ó kàn wọ́n. Wọn à nílé l'Ógbómọ̀ṣọ́ yìí, wọn à ní dúkìá l'Ógbómọ̀ṣọ́ yìí, wọn à níyàwó l'Ógbómọ̀ṣọ́ yìí, wọn à lọ́mọ l'Ógbómọ̀ṣọ́ yìí, wọ́n kàn lè láwọn ọmọ kí ó mẹ́. So tí wàhálà bá wá ṣẹlẹ̀ sí yóò kàn wọ́n ni? Kò lè kàn wọ́n lọ́wọ́, kò lè kàn wọ́n lẹ́sẹ̀. Àwọn tá à ń gbénú ìlú, tá a nílé ń bẹ̀, tá a ní ṣọ́ọ̀bù, tá a ní ìyá, tá a ní bàbá, tá a ní nǹkan bẹ́ẹ̀ ni ó kàn náà, ó ní ó kàn. Tó kọ́ lọ́wọ́ bá àlékọ́lá kó ṣe dáadáa fẹ́ ní kọ̀ọ̀kan wa. Tó bá yẹ pé tí màmú sọ tó fi sẹ̀yìn nìyẹn pé ó ní God mufti, bẹ́ẹ̀ ni ẹ bẹ́ẹ̀ ni. Tá bá ní ká mú, ká bá ní á mú èwo ló tọ́, ẹni ó tọ́ náà ni wọ́n tẹ̀lé wọn, ẹni ó tọ́ nù, èwo ló kọ́kọ́ jẹ́ nu wọn, bẹ́ẹ̀ ni ó kọ́kọ́ jẹ́ nìyẹn. Tó kó lé ọlọ́wọ́ bá àlékọ́lá kó mọ́sà sí dáadáa fẹ́ ní kọ̀ọ̀kan wa.
Bàbá wa, the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land, Asheikh Dr. Tọ́lá Yunus Olúṣínà Ayélára the second, ṣéwù, ẹ̀mí gígùn àtàláfíà ara, Ọlọ́run ọba àlekè alákọ̀ọ́bá jogún ẹ̀ fún wọn, kọ́lọ́n kó járí wọn pẹ́. Gbogbo àwọn àtàjọ́ olólùfẹ́ wọn náà, ẹ̀mí gígùn àtàláfíà ara, Ọlọ́run jogún ẹ̀ fún wa. Nígbà tí victory, nígbà tí ìṣẹ́gun nínú àwọn wàhálà yìí bá dé, gbogbo àwọn àtàjọ́ olólùfẹ́ náà, Ọlọ́run ọba àlekè alámọ̀jẹ̀ wọn ó fi wá sàwátì. Ìfẹ́ òdodo la ní lára wọn o, àdẹ̀síndìí àbòsí. Ẹ̀yin gẹ́gẹ́ la rí pé alábòsí ni yín, nítorí pé láti ìpìlẹ̀ ọ̀rọ̀ yìí la ti ń follow ẹ̀. Àwa yóò gbélé Haúsá àgbèjì kan, ilẹ̀ yìí gangan la gbé. Adẹ̀wá rí wípé àbòsí náà lè fi ṣe nǹkan yìí. So a sì rí pé àbòsí àtọ̀tẹ̀ òun lè fi ṣe àwọn nǹkan yìí láti ìpìlẹ̀. Ẹ ti sọ pé ẹ fẹ́ yọ, ẹ fẹ́ ṣe kankankan ní tí ò já tẹ̀lé yín lọ́nu. So bọ́ ẹ̀yin ń wọ, ẹ̀yin ọmọ pọ̀ alálábòsí, àwọn ọmọ pààyàn lálábòsí. Ọlọ́run ọba àlekèọlá òun náà ni ó dájọ́ láàrin wa. Ọlọ́run ó dájọ́ láàrin. Ṣé báwọn tí ẹjọ́ bẹ̀rẹ̀ struggle yìí, tẹ́ ẹjọ́ sọ pé ìmáàmù èso ọmọ ilé kìí ṣe kí báwọn náà ti padà díẹ̀ díẹ̀ yìí? Nínú àwọn tó wà nílé, àwọn mẹ́ta náà ṣe interview. Nínú àwọn mẹ́ta náà ṣe interview, ẹnìkan ó ti padà níbẹ̀, ẹnì kejì lẹ́ni tó fi jẹ̀mọ́mọ́ ààfin yẹn, ó ti padà sẹ́yìn imam. Àwọn míì ń bẹ bí àwọn afáàdìkìrò láǹkankan tẹ́ ẹ sọ pé wọ́n mú ní, wọ́n fọlọ́pàá mú, wọ́n sì kan, wọ́n sì kan, ìbáwọn náà ti padà yìí, nítorí pé nǹkan tẹ́ ẹ jọ wò, nǹkan lẹ̀ jọ bá. So tí àwọn ará àta ọ̀bá dẹ̀ lọ yé sínú ilé ayé lára ni, wàhálà ò ní ṣẹlẹ̀ ńbẹ̀. Ṣùgbọ́n bí èèyàn ọba ga, èèyàn ọ̀rọ̀ ta ẹ yìí pé bí bàbá ẹ̀ bí wàhálà ṣe ń ṣe síbẹ̀ ní ga sí, tí wọ́n àwọn nǹkan yìí ọba ṣẹlẹ̀, ó súnmọ́ kí ayé ọmọ mọ bàbá ìmáàmù tó báyìí. Bóore bá ṣe pọ̀ sí, òun náà lọ̀tá ni ó sì máa pọ̀ sí. Kọ́lọ̀ ọba àlékálá kó sí dáadáa fún wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.